We bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Kí ló ń ṣe níbí?
Èmi wá ló dé tó ń ṣe báyìí? Wo mi dáadáa, ó dá lọ́mọbìnrin.
Òun nífẹ̀ẹ́ wà wò wọ́n ṣe rẹ̀ wà fún mi.
Àìbínú, wọ́n jẹ́ ń bínú sí ọ.
Ta tó bẹ̀? Ta ló ń tàn?
Àbí kí ni àti ṣàlùwàlá ológbò mi? Ìwọ mú àti kó ẹran gbé ni.
Wàhálà rẹ̀ ti wá pọ̀ tó.
Gbogbo ẹ̀yin ọlọ́jà, Àjàní ọlọ́kọ̀, ó sọ wípé òun lọ ìrìn àjò àdọ́ọ̀dẹ.
A dẹ̀ ti rí wípé nítorí ọmọbìnrin ẹlẹ́ran ara kan ni ó ṣe fi wá sílẹ̀.
Wọ́n ti ń bá nǹkan tó lápò. Wọ́n fún alágbe ẹ̀ lówó tó tún yọjú wọnú ilé.
Àwọn òkú ni wọ́n yọjú sí lójú àlá.
Káàdì jọlọ, káàdì jọlọ, ibi ọlọ́mọ là ń rè.
Káàdì jọlọ.
Bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún mi ibi tó gbé ti rọ́ máa fọ́jú. Ibi lọ wà sọ́kọ̀ gbọ́ ariwo ariwo ọmọ afọ́jú tó gbé sínú ilé.
Did you say Mr. V?
Mm-hmm.
The tall, dark, blind, guitarist guy?
I may be blind, but I'm not mad, okay?
I don't understand why you can't leave my girl alone. You blind pig!
Just stop it with this excuses. How do you want that girl to feel?
There's something about her that's very different.
I mean, if you want to cheat, at least have some taste. Have standards. A blind riffraff? Really?
This is it.
This is it.
Oh,
you are in my mind like this is it.
I'm tired of you having to push me around. Are you daft?
Don't be daft! Richard did this to you?
Richard did that?
Yes! The son is a monster.
Sorry.
Love, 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 babe, love.
I want peace, peace, and the joy of life. Má jẹ́ n fìbànújẹ́ ṣayé mi. I want peace, peace, and the joy of life.
A ní o jáde kúrò nílé mi.
Má jẹ́ n fìbànújẹ́
Ó fẹ́ kí n kó. Má jẹ́ kí n pariwo. Bọ̀tá bọ́tà jẹ́ kó kó ṣì lọ. Kí ló dé? Ṣé kìí ṣe pé orí ẹ̀ ti fẹ́ dàrú báyìí? Ṣó yá wèrè ni? Mo ní ẹ̀mí mi ò sùn tiẹ̀ lálẹ́. Lọ fún ìwé ẹ̀, ibikíbi tó bá wẹ̀ kó lọ sùn. Àtijọ́ tó lórí burúkú ẹ̀ tí mo ti bí ẹ sáyé báyìí tó ti wọnú ilé yìí, òní ìbànújẹ́ ti wọnú ilé. Ẹ́ kí ló dé?
Mummy.
Kí ni?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí i, ibo lẹ fẹ́ kó lọ sùn lálẹ́? Mummy, ilẹ̀ ti ṣú, òtútù dẹ̀ mú.
Béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan sí. Béèrè lọ́wọ́ mi ibi tó máa lọ sùn. Ọkọ lọ provide ibi tó máa máa sùn. Ṣọ́ ara ẹ o. Ayọ̀ mi, ṣọ́ ara ẹ. Ṣọ́ ara ẹ. Kí ló dé náà? Wọ́n ọmọ ìbànújẹ́, ọmọ ọmọ àbí ìpàbẹ́, ọmọ akóṣìbérò tó jẹ́ pé a máa múyàn ronú lójoojúmọ́. Ìkà ìkà obìnrin rẹ̀ ní ẹ́. Mò ń sọ tèmi fún ẹ. Ó yá.
Mo ní mo fẹ́ lọ mi.
Mo ló fẹ́ lọ lọ́wọ́ ta ni? Mọ̀ní pọ̀ báyìí lọ́wọ́ ta ni? Àwọn fámìlì bàbá ẹ̀ wo ló mẹ́rẹ̀ òṣì ọ̀rọ̀ orí burúkú lọ́wọ́ ẹ̀.
Mummy, ọbẹ̀ ṣe ń treat fèyí ṣọgbọ́n, wọn kì í treat ẹrú báyìí dépò dépò ọmọ.
Ṣọ́ ara ẹ.
Màá tí ì ṣe pé ẹgbàá tọ́.
Nìṣó.
Máa gbẹ o.
Mummy, kò
Wá wù ẹ́, wọ́n máa bí ẹrẹ wọlé wá bá mi.
Kò tẹ́ ṣe yóò dá o, kò tẹ́ ṣe yóò dá o.
Èmi ò mọ bí olórí ti gbé orí. Ṣebí ń bá bá wọn lọ́rẹ̀ yan tèmi. I set my foot on the sand of earth.
Fèyí ṣọgbọ́n, má sọ fún mi pé nǹkan tí mo rò ní. Ṣé kò ṣe kó ti lé ẹ bọ́ta? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gangan? Wọ́n ní tí ò bá nídìí, ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ. Kí ló dé tó yẹ kó ojoojúmọ́ ló máa fi ń lé ẹ bọ́ta? Gbogbo àwọn abiyamọ àdúgbò ti bá wọn sọ, wọ́n ti sọ títí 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 wọn ò gbọ́. Torí kí ló dé ó ti pọ̀ jù? Mo sì fẹ́ bí ẹ. Ṣé àwọn kọ́ lọ bí ẹ ni?
Àwọn náà kúkú bí mi. But ó ní ìtàn kan tí mo gbọ́. Ìtàn tí mo gbọ́ ni pé.
Madam, ó yẹ push, ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ gbọ́dọ̀ push, ẹ ó yá ó yá ó yá, ẹ try, ẹ try, ẹ try, ẹ try. Ẹ má ní láti push o. Eléyìí tẹ́ ń ṣe yìí ò lè help rárá. Ó yá ó yá ó yá, ẹ push.
Ẹ push.
Ẹ kẹ́ bá mi pọkọ mi sẹ́.
Ọkọ yín wà ní reception, ṣé báwọn náà gbé yín wá? Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ push, ṣe ti gbọ́? Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó yá ó yá ó yá ó yá.
No, ẹ jẹ́ orúkọ mi. Mi ò ní strength. Mo ti ń bá rí, I will be able to gather my strength.
Nurse, ẹ bá mi pọkàn wọn wá pé kó máa bọ̀. Ó ṣe ọkọ mi. Ó yá, ọkọ yín ti ń bọ̀. Ẹ má jẹ́ kó sùn, ẹ má jẹ́ kó rẹ̀yìn. Ẹ má ní láti push, ọmọ yóò gbọ́dọ̀ dákẹ́ mọ́ inú iṣẹ́, understand? Ẹ wo bí, ẹ wo bí, ẹ má sùn. Ẹ wo bí, hello. Ó yá, ẹ wo bí, ẹ wọ́wọ́ mi, ẹ wọ́wọ́ mi. Mélòó lélẹ̀? Ẹ wo bí, ẹ wo bí. Ó blur. Ó yẹ pẹ̀lẹ́, ó yẹ pẹ̀lẹ́, ó yẹ push, ọkọ yín ń bọ̀, ṣé ti gbọ́?
Ẹ jókòó sá.
Ẹ máa jókòó, máa jókòó.
Wọ́n máa wà òkè, ṣẹ́ gbọ́.
Ah, mo gbàgbọ́, mo gbàgbọ́, máa jókòó.
Ẹ calm down.
Mr. Joe, I need you ní labour room.
Yes, ma.
Ìyàwó ilé àwọn lè dábí wọn tó bá rí yín. Bí akẹ́tẹ̀lé mi ká lọ.
Bó ṣe máa ń ṣe nìyẹn. Ìgbà tá a fẹ́ bí first born wa náà, exact the same thing tó ṣe náà nìyẹn. Ó yẹ jẹ́ ká lọ jọ. Lọ ṣàánú mi, lọ ṣàánú mi.
Ó tiẹ̀ dá, Mr. Diran. Ẹ wo ìyàwó yín lòun ò ní push tóun ò bá rí yín. Tó dẹ̀ risk fọmọ wọn àtàwọn fún alára wọn.
Please try.
Not that you're here. Oh, gosh. Mommy, mommy, is orí mi jẹ́.
Ṣe lè push by. So I need you to push as much as you can. Ṣóyá, you are doing great. Oya.
Okay, let's go.
Ẹ push, oya.
One, two, push.
Oya. Mo ti rí, mo ti rí. Oya, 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 oya. You can do it. Oya, oya, oya.
Go again, baby. Okay, let's go. One, two, three, go. Hey, baby. God bless you. Ah, ìyàwó mi. Congratulations. Ó kú ewu. Inú mi dùn, ara mi yá. Kí ni mo tún ní kọ́lọ́run ṣe? Ó ti fún mi lọ́kùnrin, ó dẹ̀ tún ti fún mi lóbìnrin. Kí wọ́n máa tọ́jú yín lókù báyìí.
Ọkọ mi. Ó kúkú ń tọ́jú wa tẹ́lẹ̀.
Ah, mo mọ̀, ṣùgbọ́n màá tún tọ́jú yín sí i. Torí èmi lẹni tọ́lọ́run wò tó ṣe lóore. Ọ̀pọ̀lọpọ̀ ló ń béèrè rere báyìí tí wọn ò rí. Ọlọ́run wá kẹ́ mi, ó fún mi lọ́kùnrin, ó tún wá fún mi lóbìnrin. Ah, màá tọ́jú yín ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Ah, mo ní kọ̀ láti àmì, mo ní kọ̀ láti fa jẹ́. Hello? Ẹ báwo ni? Kí ló ṣẹlẹ̀ farm? Farm jóná. Ok, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Kí ló ń ṣe fún?
Ẹ àwọn boys yìí lọ́nà bára wọn ní issue kéékèèké kan, so jẹ́ kí n sáré lọ settle wọn. Mi ò ní pẹ́. Ṣó ti gbọ́? Take care rẹ̀, mo ń bọ̀.
Ah!
Ìkúnlẹ̀ abiyamọ. Mo dáràn. Yé yé, báwo ló ṣe ṣẹlẹ̀? Yé, ẹ̀jẹ̀ rẹ̀. Fóònù rẹ̀ dà, fóònù rẹ̀ dà, ká para lé rẹ̀. Fóònù rẹ̀ dà, máa ń wà. Ìkúnlẹ̀ abiyamọ o. Yé, hello, hello.
Hello?
Ẹ wò ẹ tó ní sẹ́ẹ̀tì yìí sí lásìdẹ́ǹtì o. Ó sì ti kú, ó ti kú, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa gbé, ẹ máa gbé. A ní ẹ máa bọ̀. Ìkúnlẹ̀ abiyamọ. Ilé gbé, ẹ máa gbé. Wọ́n ní kọ́ lọ́tọ̀ kọ́ lọ́tọ̀.
Fọláṣadé, Fọláṣadé, ṣé ò gbọ́ pọ́mọ yẹn sunkún nínú ilé ni? Mo dẹ̀ tún pè é látẹ̀ nǹkan ò dá mi lóhùn.
Ẹ mo gbọ́, mo gbọ́ pé ó ń sunkún, mo fẹ́ kó sunkún kú ni.
Ah ah, Fọláṣadé, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí ló ní kó fẹ́ kó kékú. Jọ má bínú, tó bá kú ńkọ́, kí ló fẹ́ ṣe sí i?
Ẹ jọ, irú ọ̀rọ̀ wo ni ìwọ tún sọ yìí? Bábí báwo ló ṣe máa sọ̀rọ̀ báyìí láì ṣe pé tí ẹ dì òun béèrè, òun sọ sí pé tọmọ bá kú ńkọ́? Mo ní mo fẹ́ kọ́mọ sun kúkú. Ó ní tó bá kú ńkọ́? Tó bá kú kó kú. Ṣé ọmọ ṣọmọ lélẹ̀? Ṣọmọ tó dé lọ́sàn-án kan òru kan tó gbọ́kọ mọ́ mi lọ́wọ́, ọmọ tó dé tó pa ọkọ tó ń tọ́ mi, tó ń bọ́ mi, tó ń gẹ̀ mi, kò tún wá gbà lásán o, ó tún gbà lé iṣẹ́ mọ́ mi lọ́wọ́. Ọkọ tó jẹ́ pé òun ló bu àṣírí mi tí ó jẹ́ káwọn ẹbí ẹ̀ fi mi ṣẹlẹ́yà, ó mú lọ lọ́kọ sọ́kọ orúkọ. Ẹjọ́ torí Ọlọ́run, gbà tí wọ́n wá ń pariwo bọ̀, ṣé kèmí náà tún kú fún mi?
Fọláṣadé, sórí bíbẹ́ wà lóògùn orí fífọ́ ni. Okùn òde kí ń wó ruru báyìí ká wàá ruru. Coincidence lásán ni o. Ọmọ yìí kọ́ ló kọ́kọ́ bí i, àbí òun dẹ̀ kọ́ ló tún pa ọkọ ẹ̀ àti iléeṣẹ́ tó ń sọ pé ó jóná. Má dẹrù tí ò kì í ṣe tọmọ ilé lórí o. Má ṣe bẹ́ẹ̀.
Ẹ tiẹ̀ dúró ná, ṣé nítorí ẹ ni ò jẹ́ kó sọ ọmọ yìí lórúkọ?
Ọ̀rọ̀ tí ẹ ṣe máa ń ní bàbá yìí náà, yẹ ọ̀rọ̀ ẹ máa ń dàbí ẹni tí ò lọ́pọlọ. Nínú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀, kí n tún sọmọ lórúkọ, kí n sọ ọmọ ilé lórúkọ, ó dáa, ó ti yé mi. Tó bá ti jẹ́ pé ká sọ lórúkọ, Jábésì ló wá lọ́kàn tèmi láti sọ.
Jábésì.
Jábésì ni. Ìwé mímọ́ gan fìdí ẹ̀ lélẹ̀ pé ọmọ olórí burúkú báyìí Jábésì ló ń sọ.
Ah, ó ti yé mi. Wò ó ọ̀rẹ́ mi, láàárín èmi àti ọ̀rẹ́ mi àti wo, mo fẹ́ kọ́mọ yìí máa jẹ́ Fèyí Sọgbọ́n, àbí?
Fèyí Sọgbọ́n yẹn náà dáa.
Nígbà tẹ́yìn méjèèjì tẹ́ ti wá fẹ́ di àbíamọ gidi, tẹ́ ẹ fẹ́ jábí àgbà, Fèyí Sọgbọ́n lẹ́sàn ẹ mú yín, mo fún yín. Àmọ́ èmi ò, èmi Fọláṣadé, tó bá jẹ́ pé mi mo dẹ̀jẹ̀ lọ́mọ yẹn lórí, Jábésì ló máa jẹ́. Bó dẹ̀ ṣe wà yẹn tí ayé yìí máa fi parẹ́, a lè jọ kólà, mi ì lè nífẹ̀ẹ́.
Fọláṣadé.
And láti ìgbà yẹn, I mean láti ìgbà tí mo ti kéré di sìn, mi ò gbádùn ọjọ́ kan rí nínú ilé wa. Wọn kì í tọ́jú mi. Bọ̀dá Ayọ̀mí nìkan náà máa ń tọ́jú. Bàtà tó fẹ́ bẹ̀rẹ̀ sí máa lọ school mọ̀ náà. Wọ́n dẹ̀ rán Bọ̀dá Ayọ̀ lọ sí private school. Wọ́n dẹ̀ rán mi lọ sí public school. In fact, tá a bá dáná nínú ilé, ìsàlẹ̀ pot ni màmá máa fún mi. Èmi ṣáà mo kàn ń forí tì í títí tí gbogbo ẹ̀ máa fi dání.
Bó dẹ̀ ṣe ń lọ ìṣó máa dà báyìí. Nǹkan ẹ̀kọ́ tèmi kò lè sọ fún ẹ ni pé bóyá kó sá lọ.
Mo sá lọ náà, mo fẹ́ lọ.
Ibi tó lè lọ wà o. Ọ̀pọ̀ ọmọ ló wà lórí títì tó ń rìn.
Ìtùnú. Ọ̀pọ̀ àwọn èèyàn ló wà lórí títì. So kí n sá lọ. Ibi tí mo lọ tá mo mọ̀ ń bẹ̀. Sórí ọ̀rọ̀ Báíbù lèmi ń tẹ̀lé tó sọ pé ká bọ̀wọ̀ fún àwọn òbí wa. Kọ́ tèmi dẹ̀ ń try láti ṣe nìyẹn. Okay, so tí n bá sá lọ ń sìn, ṣé wọn mọ̀ pé èṣù téèyàn ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sàn ju áńgẹ́lì téèyàn ò mọ̀ lọ ni? Àwọn tí mo fẹ́ lọ báyìí, ṣé mo mọ̀ nǹkan tí wọ́n lè ṣe fún mi ni? Tó ń bá lọ pa mí nǹkan. Àti Pé a ṣáà rí news àwọn ọmọ tó jẹ́ pé wọ́n sá kúrò nílé, tó jẹ́ pé they end up getting raped.
Orí yẹn sọ tó tọ́, à ń gbọ́ news, à ń rí gbogbo. Àmọ́ ilé ò ṣe dúró sí, wọ́n ń lé ẹ bọ́ta. Nǹkan tó ń sá fún tó bá wá ṣẹlẹ̀ sí ẹni tó ti ń lé ẹ bọ́ta nǹkan.
Ọlọ́run ò ní jẹ́ kí mummy pa mí. Ìtùnú, wọn ò lè pa mí, àwọn náà bí mi. Wọ́n máa ṣáà máa forí títí gbogbo ẹ̀ á fi dà náà.
Ẹ ìyẹn náà dáa. A máa gbàdúrà náà ni k'Ọlọ́run bá wa fọwọ́ tọ́ wọn lọ́kàn, kọ́kàn wọn rọ̀, kó yé lé ẹ bọ́ta mọ́.
Àmín o. Ó ṣe.
Pẹ̀lẹ́, òtútù mú ẹ. Mi ì dẹ̀ máṣọ dání, mi kò fẹ́ lọ ra nǹkan ni.
Ṣé, I'll be fine.
Pẹ̀lẹ́, àwa wò ẹ́ lọ́la. Jẹ́ kí n máa lọlé.
Ó ṣé.
Pẹ̀lẹ́ ṣùgbọ́n, pẹ̀lẹ́.
Bye. Mọ́dáyọ̀mí.
Ṣọgbọ́n. Pẹ̀lẹ́, báwo la rẹ̀? Ṣé òtútù yẹn ò pọ̀jù fún ẹ? Mo bẹ́ẹ̀ má ṣe wá kó tiẹ̀ fi bóra.
Thank you.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Dayo, but you know that you're not supposed to be here. Ẹ mọ̀ pé tí mo bá rí yín pé wá síbí, wọ́n máa máa bínú sí yín.
I don't care. Tó bá wọn kọ́ bínú, kò sí ìtọ́kọ́ mi bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́ and it is my duty to protect you.
Ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà mi. Tí bá kí n ṣe tiyín gan ni, ẹ̀yin lẹ jẹ́ kí n ṣe máa endure gbogbo nǹkan tí mummy ṣe fún mi nínú.
Ṣòrí, ìwọ ṣáà ti máa endure lọ. Ó dá mi lójú wípé mọ́mì máa change. Wọn ò dẹ̀ ní máa hùwà báyìí sí ẹ mọ́. Ṣó ti gbọ́?
Okay.
Pẹ̀lẹ́ àbúrò mi. Ṣé o mọ̀ kan, mi kò lè máa wọ ẹ́ńtà báyìí. Ṣé o máa wá wọlé?
I set my foot on the sand of earth. Wípé korí gbè mí o, wọ́n bá mi ṣe. Ẹ̀dá ò bá mọ̀ pórí ni kò bá má tí ì rìn jìnnà. Má jẹ́ n fìbànújẹ́ ṣayé mi. Má jẹ́ n fìbànújẹ́ ṣayé mi.
Fèyíṣọgbọ́n, Fèyíṣọgbọ́n, please hold on.
I want peace
Báwo ni?
and the joy of life.
Fèyíṣọgbọ́n. Ah, how you doing?
Fine.
Fèyíṣọgbọ́n, come, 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 come close. See, mo ní parọ́ fún ẹ. Fèyíṣọgbọ́n, sórí gbogbo bí mọ́mì ṣe bẹ́ẹ̀ ṣe lánàá tó ń lé ẹ kúrò nílé, tó ń nú ẹ, tó ń fìyà jẹ, gbogbo ẹni mò ń rí, gbogbo ẹni mò ń gbọ́, ìbáṣà ni mò ń gbé. Àwọn gbogbo kíní ẹ̀ tó ń ṣe sí ẹ kò yẹ kó máa ṣe bẹ́ẹ̀ sí ẹ. But why you allowing this woman treat you like this, Fèyíṣọgbọ́n?
Ẹ ṣé o, but mo wà okay o.
Ah, no, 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 no. O lè wà okay pẹ̀lú irú eléyìí. Eh? A mother is supposed to protect the child that she conceived. Ah, ah. So, okay, ṣé kò síbi tó lè lọ bíi pé kó sá kó kúrò nílé, kó lọ síbi tí wọ́n ní ti ní ẹ lára? Then after a while, tọkàn wọn bá ti balẹ̀, o lè padà wálé.
Actually, èmi náà mo ti rò rí, but ṣé mo pé Bíbélì sọ pé ká bọ̀wọ̀ fún àwọn òbí wa.
Bíbélì.
So tí n bá sá kúrò nílé, á jẹ́ pé mi ò bọ̀wọ̀ fún wọn ni, àti pé èmi ni mo ṣe mummy, wọ́n kàn try láti bá mi wí ni.
Ah, no, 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 no.
But next time mo máa wà careful so that wọ́n ní punish me.
Fèyíṣọgbọ́n. Fèyíṣọgbọ́n, Bible yẹn tó ń quote fún mi sìn. Tó bá ka Bible yẹn sílẹ̀, wọ́n ní pé parents, provoke not your children to anger, because if you do and they rebel, God will not hold them responsible, but you. Àwọn nǹkan yẹn, ah, obìnrin tí ń fìyà jẹ jù kò dáa now. A beautiful, fine, sweet, intelligent girl like you is not supposed to be going through all these things. Eh?
Ẹ ṣé, ẹ ṣé. Mo mọ̀ pé ẹ care náà lẹ ṣe ń bá mi sọ̀rọ̀. It's just that I'll be careful in coming times. Ọlọ́run ní jẹ́ kí nǹkan kan ṣe mí lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ṣoṣo ń pè obìnrin yẹn ló bí ẹ, ṣoṣo ń pè ìyá ẹ ní Fèyíṣọgbọ́n.
Ẹ kú iṣẹ́ mọ́. Ah, mummy.
Níbo ló ti ń bọ̀? Kí ló tó fi pẹ́?
Mo sùn lọ, mi ò mọ̀ pé ilẹ̀ ti mọ́.
Ó ti sùn lọ, ò mọ̀ pé lẹ̀ ti mọ́. Níbo ló ti ráṣọ tó wà lọ́rùn ẹ̀?
Èmi ni mo fún ma.
Ìwọ ni wọ́n fún?
Bẹ́ẹ̀ ni ma.
Ìwọ ni wọ́n fún láṣọ mi?
Ayọ̀mí, ṣọ́ ara ẹ. Mi ò nífẹ̀ẹ́ sí nǹkan tó ń ṣe fún mi o. Mi ò like ẹ o. Honestly, mi ò like ẹ. Mi ì nífẹ̀ẹ́ sí nǹkan tó ń ṣe fún mi yìí o. Ó sùn lọ. Fèyí ṣọgbọ́n. Fèyí ṣọgbọ́n. Lọ bá mọ́mì Fọlábí. Lọ sọ fún pé kó rán ẹ sí mi. Dábí lóhùn kókó ṣìkò mi. Ọmọ òṣì, ọmọ ìranù.
Mọ́mì.
Ah, ọmọ mi àtàtà, ilé ọkọ mi. Ṣé dáadáa ni?
Dáadáa ni mà.
Bóò ni?
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ owó tí mo bá yín sọ, tí mo fẹ́ fi lọ sí Èkó fún football trial tí mo ní, tí màá dẹ̀ fún ẹni tó fẹ́ mú mi lọ náà.
Ṣé kò jù yẹn lọ?
Jù bẹ́ẹ̀ lọ.
Màá fún ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé mo.
Torí ọmọ ọjọ́ ọ̀la mi ò ní ẹ́. Ọmọ tó máa mú ilé mi tó máa mú dúró ò ní ẹ́. Nítorí ìwọ ni òpó múlẹ́rọ̀ inú ilé yìí. So tí n bá lọ, tèmi náà lọ ibi àgbáre, ìwọ ló máa di ilé mi mú. Bó ṣe yẹ kó rí ni màá fún ẹ.
Ẹ ṣé ma.
Ah, wàá ṣoríire láyé lórúkọ Jésù. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láyé, Ọlọ́run bá mi máa lànà ayọ̀ fún ẹ ní gbogbo ibikíbi tí ẹsẹ̀ ẹ bá tọ̀ báyìí ni. Ó ń ṣe ọmọ olórí burúkú, ọmọ ọ̀ranù, ọmọ játijàti, ọmọ ìbànújẹ́ tó gba the love of my life lọ́wọ́ mi. Ah!
Mummy.
Èmi gan ní mi ì ní dákẹ́ fún. Mi ì ní dákẹ́ o. Ẹnu mi yóò dẹ̀ ní gbófo. Ó máa ṣorí burúkú dọjọ́ alẹ́ ni. Ṣé bó náà màmá rí? Ó máa lọ sílé ọkọ lọ́jọ́ kan. Ó yá.
Mi ti ní kẹ́yìn máa sọ̀rọ̀ báyìí mọ́. Èmi ń jáde o, mo fẹ́ lọ rí ọ̀rẹ́ mi, Gbénga. Adé máa sọ̀rọ̀ tí wọ́n dé.
Mọ̀ pé o mọ̀ amúnú mi dùn dọjọ́ alẹ́. Òmúlérò mi ni ẹ́. Ọlọ́run bá mi Ilé ọkọ mi.
sọ̀rọ̀. Yes, ma.
Bí ọ̀tọ̀ mo ṣe ọmọ rádaràda.
Ah, bàbá ẹ̀ ǹlẹ́ o. Ó di mélòó tẹ́ ẹ ti gbé báyìí? Méjì, ó dáa. Eléyìí ni ó fi jẹ́ lẹ́ẹ̀kẹta àbí? Ó dáa. Ẹ rọra ṣe é ń wá kun yín lọ́wọ́. Ẹ rọra.
Ẹ kú jókòó.
Ah, ah, Fèyí, bó o ní? Ìyá mi rẹ ńkọ́? Ṣé dáadáa ni?
Àwọn náà ní kí n wá bá yín. Wọ́n ní tí n bá ti débí, ẹ ràn mí sáwọn.
Ah, òótọ́ ni ìyá mi rẹ ò parọ́. Mò ń bọ̀. Dúró dè mí o. Torí kínní, mú dání dáadáa o, kò gbúdọ̀ sọnù o. Tọ́jú rẹ o. Kò dẹ̀ bá mi sọ fún wọn wípé tó bá dìrọ̀lẹ́, màá yọjú sí wọn. Ó dáa, ó dàbọ̀ o. Tọ́jú rẹ̀ dáadáa o. Kò gbúdọ̀ sọnù o.
Wà ó ti pẹ́ lẹ́nu ọmọ.
Ọ̀gbẹ́ni dá kínní, ìyá ẹ̀ náà sẹ́wọ́n ni ìyá ẹ̀ ń dà. Ẹ sì wà lójú kan náà, ẹ sì wà lẹ́nu lóde. Ó ń bọ̀. Òun dà. Èmi olówó yẹn. Sísá ń dà, óyá óyá óyá. Má jẹ́ kó pẹ́ ọ̀gbẹ́ni, ajé sì wà lókè o. Seven. Ẹ̀ẹ́. Kò sí fún àwọn àgbà lọ́wọ́ ẹ̀ ni.
Ah, o ti ṣojóró ọmọ, o ti ṣojóró ọmọ wèrè wá. Tani ẹ̀ lọ́wọ́ débẹ̀ tó fẹ́. Ìwọ ló ní o ti ṣojóró báwo ìwọ wèrè wò. Wá, wá, o ti ṣojóró sísẹ́ ẹ̀ tálẹ́ lé. Tálẹ́ lé. Àwa tani wọ. Ọ̀gbẹ́ni wà kájọ. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah, mama, kí ló ṣẹlẹ̀? Wà tálẹ́ lé yìí. Ọmọ orí tuntun máa jù yàn sọ́run.
Mọ́mì. Mọ́mì.
Ah, o ti dé.
Bẹ́ẹ̀ ni mà.
Ó ń dà. Dáhùn. Owó tí mọ́mí Fọlábí ní kò fún mi dà. Ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni. Ṣo fẹ́ o fẹ́ ṣoríire láyé?
O ò ní sá lọ. Ṣo fẹ́ ṣoríire láyé? My hard earned money òun dà. Níbi sí bíbẹ̀ yẹn. Ẹ òun dà. Ó jẹ́ wọ rẹ̀. Àbọ̀ lórí burúkú ni ẹni. Òun wá. Hey, Olúwa gbà mí. Kí ló ṣe tó ń gbọ́ bá owó dà? Owó tí ẹ̀gbọ́n ẹ̀ tó máa ṣoríire láyé tí mo fẹ́ kó fún. Òun ló wá. Òun ló wá. Bọ́tà. Ìtẹ́. Tí ò bá rí owó yẹn, ò gbọ́dọ̀ padà wọnú ilé mọ́. Kí ló dé? Ṣé wọ́n nìkan ni mo bí lọ́mọ? Ó fẹ́ pa mí. O ò lè rí mi pa. O ò ní ṣoríire.
I want peace and the joy of life. Má jẹ́ fìbànújẹ́ ṣayé mi.
Ẹ káàsán ma. Ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Oh,
Wọ́n bẹ́yìn. Wọ́n ti lọ kúrò bẹ́yìn.
èmi ò mọ bí olórí ti gbé orí. Ṣebí ń bá bá wọn lọ́rẹ̀ yan tèmi. I set my foot.
There are beautiful landscape in this town. I don't regret coming here.
Ó bá mi ṣe ẹ̀dá ò bá mọ̀ kórí ní kò bá má.
Hey, how are you guys? Shake me. Good. Ah, where am I? Yeah. Wow, that's nice. That's nice. I love this sea.
I want peace and the joy of life.
Yes, beautiful. I love this. Ah, I love this. Ah, what? What's happening to this girl? I need to take this picture.
Wípé kí tàn mí padà já sáyọ̀.
Wow, beautiful. This is it. What's happening to this girl?
Kọ́rọ̀ mi padà já sí.
Just
Ọ̀rọ̀ mi, Olúwa ló yẹ. Ooh, ọ̀rọ̀ mi. Olúwa ló yẹ. Ooh, 'cause I know kò sóhun tó lè tí kò ní dẹ̀rọ̀. Ọ̀rọ̀ mi.
Fèyí. Fèyí Ṣọgbọ́n. What are you doing outside?
Mi lọ rán mi iṣẹ́, mo wá sanwó yẹn.
Fèyí Ṣọgbọ́n. Ó dẹ̀ rí wàhálà lẹ̀, ó dẹ̀ lọ fọwọ́ ara ẹ̀ fà. Tó dẹ̀ mọ orí èèyàn tí mummy wa jẹ́.
Mo ṣe sùúrù.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi ló fẹ́ fún lówó yẹn tẹ́lẹ̀. Nǹkan tí mo dẹ̀ fẹ́ fi ṣe gan, wọ́n ti cancel ẹ̀. Wọ́n ní trial ò lè hold mọ́. Just listen, you don't have to cry anymore. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé jẹ́ ká wọlé. Just listen to me. Máa mo ṣe máa bá wọn sọ̀rọ̀. Ṣó ti gbọ́? Tá bá ti wọlé, wọn kò má sọ anything. Ẹ̀yà já lọ. Don't cry. You just don't see anything. Pẹ̀lẹ́, don't cry. Jẹ́ ká wọlé. Ìwọ ṣáà má sọ anything. Don't say anything. Mommy.
Ṣó ti rí? Òòrí o tún wọlé wá bá mi. Òòrí o tún wọlé wá bá mi.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Nǹkan tí mo fẹ́ fowó yẹn ṣe gan, wọ́n ti cancel ẹ̀. Kò possible mọ́, so ẹ má bínú jù, ẹ bá mi dáríjì.
Nǹkan ayọ̀ tó fẹ́ lọ ṣe, wọ́n ti cancel ẹ̀ sí orí olórí burúkú yìí.
Ó ti o, èmi nìkan kọ́ ló affect o, ó affect àwọn tó kù náà.
Mo dẹ̀ ń sọ fún ẹ o, ṣàgbọ́n mò ń sọ fún ẹ, mo ní kó má kórí burúkú tiẹ̀, kó má fi rùn ẹ́. Òun ló délẹ̀ ní ikú ayọ̀ tó yẹ kí wégele lọ́jọ́ ẹ̀yẹ torí olórí burúkú fèyí ṣọgbọ́n yìí.
Ó ti o, èmi nìkan kọ́ ló affect o, ó affect àwọn tó kù náà. Mummy, mummy, mummy.
Má lọ o.
Yeah. This one, this is something special. Yeah, I love this. I love this. Perfect. Okay, let me drop this on my social handle account. Okay. I've missed 3 decades, decade of life, of life. Yes. Yes, that's nice. Yes. Let me drop this. Oh. Oh, what's that? So, okay. Wow, wow. Seriously, people are commenting on this picture. Wow. That's nice.
Ọ̀rọ̀ mi, Olúwa ló yẹ. Ọ̀rọ̀ mi, Olúwa ló yẹ. 'Cause I know kò sóhun tó lè tí kò ní dẹ̀rọ̀. Life can be so unfair. Ṣùgbọ́n mo mọ̀ dájú wípé kò sóhun tó lè tí kò ní dẹ̀rọ̀. Life can be so unfair. Ṣùgbọ́n mo mọ̀ pé ọjọ́ iwájú yẹn ó ṣì máa dára.
Hello. Àwa nìyẹn. Ọlọ́run máa ló ń tọ́jú wa. Ọmọ mi, ayọ̀ mi, òun náà ló ń tọ́jú mi, a jọ ń tọ́jú ara wa ni. Ẹ ṣé. A ní kẹ́yìn máa béèrè ọmọ olórí burúkú yẹn lọ́wọ́ mi. Mi ò fẹ́ o. Mi ò fẹ́ o. Tí bá tún béèrè ẹ̀ lọ́wọ́ mi lẹ́ẹ̀kan sí, máa kọ́ ọ̀tẹ̀ ni. Mo ní má béèrè ọmọ Jábèsì, ọmọ ìbànújẹ́ òṣì yẹn lọ́wọ́ mi mọ́. Better. Ó dà. Ó dàbọ̀.
Ah, Adé, ò rí nǹkan tí mo rí?
Kí ni ẹ?
O picture yìí lórí péjì bọ̀bọ̀ Adamson tó ń ṣe photography yẹn.
Ah ah. Picture yìí fine o.
Kò rọ́mọ ẹ ní.
Ibo ni bàbá yìí ti rọ́mọdé yìí?
O comment now.
Eh? Àwọn èèyàn ti full page bọ̀bọ̀ yìí o.
Èèyàn gbọ́ blue.
Ah, ah. Èèyàn kan ló ń fẹ́ endorse ẹ o.
Ṣé dípẹ́ tó comment wà verified? So kò ń ṣòfè gíra rárá àtọ̀. Èèyàn pẹ́ blue o.
Èèyàn kan náà tún wà ní comment kan wà nísàlẹ̀ ńbẹ̀ yẹn. Tẹ́ni ẹ sọ pé àwọn fẹ́ fi ṣe model.
I dey tell you. See am now. Picture yẹn make sense. Wàláì, ọmọ yẹn ti blow.
Ah ah. Ah, níbo ni bàbá yìí ti snap picture yìí?
The joy of life. Má jẹ́ fìbànújẹ́ ṣayé mi. I want peace and the joy of life. Má jẹ́ fìbànújẹ́ ṣayé mi. Oh, èmi ò mọ bí olórí ti gbé orí. Ṣebí ń bá bá wọn lọ́rẹ̀ yan tèmi. I set my foot on the sand of earth. Wípé korí gbè mí o, ó bá mi ṣe. Ẹ̀dá ò bá mọ̀ pórí ni kò bá má tí ì rìn jìnnà. Má jẹ́ n fìbànújẹ́ ṣayé mi. Má jẹ́ n fìbànújẹ́ ṣayé mi. I want peace and the joy of life. Má jẹ́ n fìbànújẹ́ ṣayé mi. Oh, this I pray. Wípé kí tàn mí padà já sáyọ̀. Oh, kọ́rọ̀ mi padà já síre. Òkúta tọmọlé kọ̀ sílẹ̀, tá rò pé kò ṣe pàtàkì, kó padà digun ilé. Oh, má jẹ́ fìbànújẹ́ ṣayé mi. Oh, má jẹ́ fìbànújẹ́ ṣayé mi. I want peace and the joy of life. Má jẹ́ fìbànújẹ́ ṣayé mi. I want peace and the joy of life. Má jẹ́ fìbànújẹ́ ṣayé mi. Oh, mo bẹ̀bẹ̀ o. Yeah.
Wow, this is amazing. Really? So this picture is, wow. Never expected this anyways. Hello? Yes, of course. How may I help you? Oh. I don't have contact information, and I would see what I can do about that. Thank you very much. Asking me about the girl, I don't even know. I just took the picture. Yeah. Who's this again? Hello? Oh, Linda, how may I help you, please? Okay. Okay. I'm really sorry. I don't have her information. I just took the picture, but let me see what I can do about that if I'm able to get her contact information. Thank you very much. Thanks for understanding. Why is everybody calling me? Just check my handle and see.
Wow. Really? Wow. So, I never expected this. Wow, this is massive. Oh my God. Wow. I love this. I love. Yeah, okay.
Ah, mommy, ẹ rọ̀ ma.
Ayọ̀mí, ilé ọkọ mi.
Ẹ mommy, fine ma. Ibi báyìí lè wà. Ẹ wo àwọn pictures Fèyí Ṣọgbọ́n, ó ti go viral gan.
Kí ló ṣe?
Àwọn èèyàn ń sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa, ẹ jẹ́ kí n fi hàn yín.
Ṣé ìṣe kó jalè?
Kò jalè. Ẹ tún lè ẹ lè swipe báyìí.
Kí ni? Kí ni?
Ẹ wo, wọ́n sọ wípé èèyàn kan ló yà, àwọn èèyàn wá sọ̀rọ̀ ẹ̀ káàkiri. Fèyí Ṣọgbọ́n ti di celebrity o, àbúrò mi ti di celebrity.
Celebrity àná, celebrity kí ni? Ọmọ sọ nǹkan sọbẹ̀ tájà ni. Celebrity òṣùwò ni.
Mọ́mí, àwọn èèyàn ti wá Fèyí Ṣọgbọ́n gan. Wọ́n wá fún modeling jobs, wọ́n wá fún ambassadorial deals. Àwọn kan gan tún wá, ó fẹ́ fún lówó. Ẹ wo, ó lè jẹ́ ọ̀nà fún wa láti kúrò nínú iṣẹ́ tàwa yìí lélẹ́yìí o.
Ọlọ́run má jẹ́. Orí ẹ̀ ò ní padà dìrú. Ọlọ́run ní jẹ́.
Ẹ wo mọ́mí, a kò ní láti wá good manager fún ni, àbí kí mi kan tún ṣe manager.
Àbópònú ni ẹni, ọ̀rọ̀ òṣì tó ń sọ jáde lẹ́nu. Ṣé ọkọ lẹ́gbọ́n ẹ ni? Ṣé ọkọ ló yẹ kó ṣe fọ́lọ́ kọ́ ọmọ ẹ láyé ta wà ń sìn kó bá ṣe dọ̀gídọ̀gí tẹ̀lé? Orí mi ìṣẹ̀dá mi ò ní gba ọmọ olórí burúkú òṣì yẹn. Ọmọ ranù, ọmọ àbí ìpàbẹ, ọmọ ìbànújẹ́ òṣì, ọmọ jọ.
Mọ́mí, yẹn ò matter o. Káròṣọ mọ́dì, káròdì máṣọ, ṣebí káyédè má ti gbófo ni.
Wá wá, àní kó máa prophesy positively into your life. Kó yàn kó yanjú ní tèmi. Ṣe olórí burúkú yẹn, mi ì lérò pé ohun rere lè ti Nazareth ẹ̀ jáde. I don't care about the attention she's getting now. Orí ẹ̀ ò ní padà dìrù.
Mọ́mí, this could be real opportunity o. Ó lè jẹ́ nǹkan tá a ti wá tí Fèyí Ṣọgbọ́n bá ti lówó, àwa náà la lówó nìyẹn.
Ṣo fẹ́ gbọ́ mi? Èmi nìyẹn èyí méjèèjì. Wọ́n máa padà cancel ẹ̀. Ẹ̀ ẹ̀ padà cancel ẹ̀, kò sí nǹkan. O lè ṣoríire bó ṣe wà yẹn. Ó fọkàn balẹ̀. Ẹ́ calm down. No, kò burú.
Mr. Adamson.
Yes, sir.
You're highly welcome.
Thank you very much.
I saw your post.
Oh.
And you know, comments tó wà ní under ẹ̀, it was massive.
Yeah, èmi gan rí.
The comments, the likes, Jesus, so massive. The lady is beautiful. And ever since then, mo ti ń get calls from brands, you know, people that wants to make her their brand ambassador, ambassadorial deals.
Lórí ọmọ yẹn náà.
Yes! Wọ́n tó fẹ́ lò fún modeling, getting calls from TV stations and all.
Wow, that's interesting.
How do we get this girl? And you are the only clue to get this girl. How do we go about it?
Kẹ̀dẹ̀ máa wò ó, ìgbà tí mo máa ya picture girl yẹn, mo kàn travel lọ sí town yẹn ni. So tí mo dẹ̀ ṣe rí girl, mo tẹ̀ mọ̀ bóyá ń ké àbọ̀ ń rẹ́rìn-ín, mo kàn rí ọmọ yẹn, mo kàn pé wow. Due to the fact that I'm a professional in my field, you understand? So bí mo ṣe rí àwọn detailing yẹn, mo pé ah, jẹ́ n take picture yìí. So mo ya picture yẹn nìyẹn. Yeah, mo kàn upload ẹ̀ báyẹn.
Fẹ́ rí ọmọ yìí. This is money. If we are able to get this girl, you will make money. I will make money.
Of course, of
The girl will make money as well. This is win-win thing.
Okay.
A máa rí.
Ah, a máa rí.
A máa rí.
Of course.
Ẹ jẹ́ ká rí o.
Yeah.
Ó ṣe pàtàkì o.
A máa rí.
Thank you so very much.
Thank you very much.
So, it's nice.
Mi ò tẹ̀ wá rántí side ibi tí mo ti rí girl yẹn mọ́. Eh? And this place didn't even look familiar. I didn't know. Sorry, ẹ jọ̀ọ́, brother. Ṣé ti rí girl yìí rí? Mo ya picture sometimes ago ni.
Ah! Ìròjú ìrí o, ìyìn sì rò pé inú ilé ló ń gbé. Bóyá kẹrin iwájú, bóyá ẹnìkan tí ó mọ̀.
Okay, ẹ ṣé. Okay.
Me keep going. Brother, ẹ má bínú, ṣé ti rí ojú girl yìí rí?
Mo mọ̀.
Ẹ mọ girl tó ń rẹ̀?
Ó máa ń gara ní káàkiri. Bóyá kẹ́ lọ sọ́nà inú lọ, ẹ tún máa rí ẹ kàn lọ sí side ibẹ̀ yẹn.
Mo máa rí níbẹ̀ yẹn kankan kankan.
Ẹ máa rí.
Girl yìí àbí?
Bẹ́ẹ̀ ni, ó máa ń gara kiri.
Ok, ẹ ṣé gan. Mo fẹ́ wá ọmọ yìí sí. Eh? Let me ask this sister. Sister, good afternoon.
Ẹ káàsán.
Sister, ṣé mọ ẹni tó wà ní?
Ah ah. Fèyíṣọgbọ́n rèé, mo mọ̀ dáadáa.
Ẹ mọ girl yìí?
A mo mọ̀ dáadáa.
Really?
Kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan, mo kàn wá sí side àdúgbò yìí náà ni mo ya picture ẹ̀ ń gbà yẹn. So mo need láti rí girl tó wà bí báyìí.
Mo mọ̀ Fèyíṣọgbọ́n. Ẹ wò, ilé tó ní storex ń bẹ̀ yẹn, ilé wọn gangan gangan nìyẹn. Ẹ kàn máa gbẹ̀gbẹ́ ẹ wọlé, ẹ máa rí ilé wọn bẹ̀ yẹn.
Ok, mo máa gba ẹ̀gbẹ́ wọlé.
Ẹ máa gba ẹ̀gbẹ́ ẹ wọlé báyẹn.
Màá dẹ̀ rí girl yìí gangan.
Ẹ máa rí Fèyíṣọgbọ́n. Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ ṣé.
Ó dàbọ̀.
Rí girl yìí, yes! Fèyí, Fèyí, Fèyí. Girl tó wà nínú picture yìí ni mo ń béèrè mà.
Ó ti kú.
Girl yìí, ó ti.
Ó ti kú. Ibi tá a sin sí gan wà lẹ́yìn building. Burial ground ẹ̀ wà ńbẹ̀.
No, mo ṣì rí of recent tí mo fi ya picture yìí.
She's dead.
But I mean, how? When? Ìgbà wo ni gbogbo?
Ó l'accident ni, instantly dẹ̀ ló kú.
God.
Òun la fi wá sí.
Ó ti kú. Ok, ẹ ṣé gan wa.
O, ẹ kílé o.
Ó ti kú.
Èèyàn burú.
Mummy.
Kí ni?
Kí ló dé?
Tí kí ni fi ṣe?
Kí ló dé tẹ́ sọ fẹ́ ni ẹ pé Fèyíṣọgbọ́n ti kú? Lẹ́ni tó jẹ́ wípé ó wá foríire lọ ni.
To me, Fèyíṣọgbọ́n is dead. Pátápátá ó ti kú. Ó ti kú, kò sóríire kankan lára ilé tèmi wò yìí.
Mummy, That is unfair.
Kí ni? Unfair ibo?
Fèyíṣọgbọ́n should be given an opportunity. Torí kan bá sunwọ̀n, ó máa ń rọgbà ni.
Excuse me? Ṣé wọ́n ni ìyá mi ni? Àbí mi ni ìyá ẹ? Then why are you questioning my decision? Má jẹ́ ń bẹ̀ jà.
But eventually, the truth will be out and everybody know that Fèyíṣọgbọ́n ò tí kú. Èmi gan fúnra mi ni màá mú lọ sọ́dọ̀ àwọn tó fẹ́ ṣe lóore.
Má jẹ́ kí n bá ẹ jà o. Eyín tájá fi ń bọ́ ọmọ ẹ̀ ṣeré, òun ló máa fi ń gé jẹ. Ṣọ́ ara ẹ. Ayọ̀mí, ṣọ́ ara ẹ gidigidi. Ṣọ́ ara ẹ lórí ọ̀rọ̀ Fèyíṣọgbọ́n. Má jẹ́ ṣe ọ̀rọ̀ sọ, má jẹ́ ṣe ọ̀rọ̀ sọ o. Ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ o. Ẹ̀ẹ́n, o ti sọ jáde báyìí o. The truth will be out, àbí? Ẹ kò sí wàhálà. Ohun tí ìyá wa fi ju ọmọ lọ, màá fi hàn ẹ́. Bóyá níṣó nílé fún mi.
Dayọ̀.
Mummy.
Mo Dayọ̀.
Níṣó nílé fún mi. Ikú pa ẹ́.
Mummy.
I want peace, peace, and the joy of life. Má jẹ́ fìbànújẹ́ ṣayé mi. I want peace, peace, and the joy of life. Má jẹ́ fìbànújẹ́ ṣayé mi. Oh, èmi ò mọ bí olórí ti gbé orí. Ṣebí ń bá bá wọn lọ́rẹ̀ yàn tèmi. I set my foot on the sand of hell.
It's fine. It's fine.
Wow, you are welcome. Ṣé wàá pa? Ọmọ dáa. Bẹ́ẹ̀ ṣe sọ pé ìyàtọ̀ ọmọ tí ń bọ̀, gbogbo mind mi ni pé ẹ ti jọ ń bọ̀, ẹ kàn mọ́mọ́ wọlé.
Ó dà yín pé ọmọ yẹn ti kú.
Ó ṣe kí ni?
Ó dà yín pé ó ti kú.
Ọmọ ìwo ló kú?
That Yes.
same girl? Kò lè kú. Ṣé bẹ́ẹ̀ lọ sílùú wọn?
Mo lọ síbẹ̀ náà.
Ẹ dẹ̀ confirm ẹ̀ pé ó kú. Ọmọ yẹn ò lè kú. Adamson, ọmọ yẹn ò gbọ́dọ̀ kú. Tọmọ yẹn bá kú, owó ló kú. Ọlá ló kú.
Millions la dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀. This is a big deal.
Adamson.
Oh.
Adamson. Ẹ má ṣeré, ẹ mọ́ ọmọ jáde náà.
Mo tẹ mọ nǹkan tí mo tẹ fẹ́ ṣe.
Ṣó kú lóòótọ́ ni?
Like.
Ah!
Kí tàn mí padà já sá.
Ẹ kí wàá ní way forward?
Mommy.
Kíni?
Mommy.
Kíni?
Mommy.
Kíni?
You can't keep lying about Feyisogbon being dead. It's not fair.
Ṣó fẹ́ gbọ́? Feyisogbon is dead.
Mommy, those pictures have opened doors of opportunities for Feyisogbon, and we should embrace it.
Eh? Kí ni mo gbọ́ tó sọ yìí? She brought nothing into this family but misfortune.
Mommy, èmi ò gbà yẹn gbọ́ o. Torí pé daddy kú nígbà tẹ́ bí Fèyíṣọgbọ́n, kò túmọ̀ sí wípé ọmọ burúkú ni. Òun kọ́ làkọ́kọ́ rú ẹ̀.
A ní òun ṣe mo ṣe ń bẹ sọ yìí. Tí mò ń gbé tó ń bá mi yí dànù yìí, tí mò ń kọ́ ẹ, tí mò ń tì ẹ sójú ọ̀nà tó ń tì rẹ sínú igbó yìí. Ọlọ́mà jẹ́ kó fẹ̀mí ẹ̀ dí oore tó ń bọ̀ wá fún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kò sí iye oríire tí ọmọ yẹn lè ṣe láyé, ìbànújẹ́ 100 ló máa ń wá sí family wa. Ìwọ náà wò, ṣé bá ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rè? Gbogbo nǹkan kan ó kàn run down every day. Every day àwa kùṣẹ́ sí, àwa kùṣẹ́ sí, kò sáláàánú, kò sí olùrànlọ́wọ́, kò sí anything. Ah ah, kí ló dé? Ṣáyé ìkan náà kọ́ là ń gbé bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni tí wọn náà dẹ̀ mọ̀.
Ẹ wo mummy, oníkálukú ló ní irú orí tó gbé wá sáyé.
Orí burúkú wo ló gbé wá sáyé?
Gbogbo àdèlà ní àkọsílẹ̀ ta ti kọ.
Má bá mi sọ òṣì ọ̀rọ̀ jàre, orí burúkú wo ló gbé wá sáyé?
Tọ́lọ́run bá sọ wípé Fèyíṣọgbọ́n ló máa mú wa là kúrò nínú ìṣẹ́ ta wà yìí, tẹ́lẹ̀ wá ń di lọ́nà iṣẹ́ ìpa wọn báyìí báyìí lọ ni. You should think about it.
Ìwọ Ọlọ́run, ká bímọ, ká bímọ kó jọ ni, oríire ńlá mà ní. Ṣé ìwọ tí mò ń bá sọ̀rọ̀ rèé? Mo rò pé o gbọ́n ni, mo rò pé mo kọ́ ẹ, o ti gbẹ, o gbọ́n ni, o gbẹ̀kọ́ tí mo mi mọ̀ pé mo kàn ń da ọ̀rọ̀ sínú agbọ̀n lásán ni.
Tá ò pé kò ṣe pàtàkì kó padà di
Tí mo sọ̀rọ̀ fẹ́ ṣe. It's not difficult. Ẹ kàn embrace nǹkan opportunity tàrí kẹ́kẹ́ dẹ́wà òkè. Mo ti wọ́n yẹn ṣáà ni.
Oh, má jẹ́ fìbànújẹ́ ṣayé mi. I want peace and the joy of life.
Dayọ̀.
Má jẹ́ fìbànújẹ́ ṣayé mi. I want peace.
Dayọ̀, kí ni mo ṣe fún mummy tó tó báyìí?
Ó ṣe nǹkan kan fún wọn. Ó ṣe nǹkan kan fún wọn. How have you been? Pẹ̀lẹ́, ṣùgbọ́n kan, ìwọ má worry. Èmi máa wá gbogbo ọ̀nà tó máa fi kúrò bí báyìí. Ṣó ti gbọ́? Wọ́n kàn fọkàn ẹ balẹ̀. Mo bá yẹn lóúnjẹ wa. Ṣó máa jẹ? Èmi máa ti máa pẹ́. Pẹ̀lẹ́. Ṣó lọ? Sorry. Do you like it? Ṣó máa jẹ sí? Why? Sorry. Sorry. Stop crying. Stop crying. Just
My love.
Ó ti sú mi. I am tired. Mo ti bá mummy sọ tí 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 wọn ò gbọ́. Sórí ìwà tinú mi ni máa ṣe yẹn, ìwà mummy gangan nìyẹn. Now, I am torn in between helping Feyisogbon or staying loyal to my mom. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe. Ó dẹ̀ mọ̀ wípé mummy love me gan.
Ẹ àgbẹ̀ni gbogbo alámọ̀ yẹn.
Mi ò dẹ̀ ní fẹ́ tàpá sí òfin mummy. I wouldn't want to disrespect her. Mi ì dẹ̀ fẹ́ kí Fèyíṣọgbọ́n náà máa wò mí bẹ́ẹ̀ ni pé ẹ̀gbọ́n tí ò nífẹ̀ẹ́. I don't know what to do.
Ayọ̀, jẹ́ n sọ tọrọ fún ẹ. Ọkùnrin ni ẹ́.
Ọkùnrin làdá, you are a man. What we are talking about now is a family issue. You need to know how you can solve it between your mom and your sister. Whatever issues they have, you need to learn how to solve them. Ṣé mo kò ń ṣe nǹkan táwa lè dá sí? You understand? And now, Fèyíṣọgbọ́n, you really need to save her. If you know she deserve it, you really need to save her. Ṣùgbọ́n o, o gbọ́dọ̀ tàpá sófin mummy o. Now, the ball is in your court. Alátiṣe ló máa mà ti ṣe ara ẹ̀.
Ọlọ́run ọba, mo gbàdúrà fún mọ́mì mi pé kí ẹ dáríjì wọ́n nítorí wọn kò mọ nǹkan tí wọ́n ṣe. Mo gbàdúrà fún èmi náà pé gbogbo àwọn aláàánú tí wọ́n wá mi, tí wọ́n fẹ́ ṣe mí lóore, kí wọ́n lè rí mi. Gbàdúrà wípé kí ẹ fọwọ́ tọ́ ọkàn mọ́mì kí wọ́n lè fi mí sílẹ̀. Gbàdúrà fún bọ̀dá Ayọ̀mí. Gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ní kí ẹ ṣe fún wọn. Àmín.
I hope this bring peace to her and also a wake-up call to everybody that needs it.
Mommy. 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 Mommy, ẹ jọ̀ọ́. Mommy. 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 Mommy, please. Ẹ jọ̀ọ́, ẹ wá ṣílẹ̀kùn. Bọ̀dá Ayọ̀. Mommy.
Ó dẹ̀ jẹun àbí ìwà ló wá ń wojú oúnjẹ? Kí ni?
It's been 2 weeks.
That's what?
Ó ti tó ọ̀sẹ̀ 2.
Tí kí ni fi ṣe kí ni?
Ìṣògbọ́n ti wà nù ibẹ̀ yẹn.
Ẹ kí wàá ní kí àti kí tún ni?
Ẹ̀ẹ́dẹ̀ tú sílẹ̀.
Ẹ̀rín ẹ̀ ò pa mí. Ayọ̀, ẹ̀rín ẹ̀ ò pa mí. Ṣé o rò pé mi ò mọ bó ṣe ń gbẹ̀yìn mi lọ síbẹ̀ tó lọ ń gbóúnjẹ fún ni? Ṣé nítorí pé mi ì fẹ́ sọ̀rọ̀? Ó yẹ ẹ lẹ́nu. Ájò yẹ ẹ lẹ́nu, máa jẹun ẹ. Kí ló dé? Kí ló ń bẹ̀bẹ̀ fún?
Ẹ túlẹ̀.
Ṣé gbogbo nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ sọ́ta wa yìí, ṣé ó dùn mọ́ wọnú? Ṣé bó yẹ ká wà rèé? Sọ fún mi. Ó mọ̀ pé mo ti change key tó wà mẹ́. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ló pò òyìnbó.
Ẹ change key kẹ̀?
Mo change ẹ ni.
Mummy,
torí mo ti rí traces pé òun lọ síbẹ̀. Ẹ àyà gbọ́n, Ògúngbè náà gbọ́n ni.
Báwo lè ṣe fẹ́ kí Fèyíṣọgbọ́n survive?
Lọ́wọ́ ta ló ti ń béèrè yẹn? Ta ló ń béèrè JAMB question lọ́wọ́ ẹ̀? Ṣọ́ ara ẹ, ọmọ yìí o. Èmi tí mo bí ẹ rè, mo mọ ẹjọ́ orí ẹ lọ.
Mummy, please.
Ebi ò pa ẹ́?
Please, ẹ jọ̀ọ́.
Please, òṣì ẹ wo ló ń sọ?
Ẹ tú sílẹ̀. Ẹ tẹ consider ọjọ́ kan tẹ push ẹ jáde. Ẹ jọ̀ọ́. Please.
Ó rán mi létí. Ìwọ ló máa rán mi létí jọ́ tí mo ranjú kankan tí mo bí ní delivery room à. Kí ló ń pẹ́ lẹ́kún? Kí ló ń sunkún fún? Ojú obìnrin ni. Kí ni mo ṣe?
Fèyíṣọgbọ́n, she's suffering.
You want to go and give her your food, àbí? Ṣó ò jẹ ni? Lọ gbé fún bó ṣe máa ń gbé fún. O ò lè gain entrance wọbẹ̀. O wá result sí kò máa bẹ̀bẹ̀ ń sìn. Èmi ni mo bí ẹ. Inú mi báyìí, òun ni mo fi gbé yín. Ọyàn mi báyìí, òun lẹ mu. So, kí ni? Mo mọ̀ ti fún tẹ̀dọ̀ ẹ. Tó o bá ti jẹ mọ́, lọ gbé fún. Wàá mọ final decision tí màá ṣe nípa àwọ̀ náà. Ah ah. Mo sọ, mo sọ, o ṣe bẹ́ẹ̀ ni pé o tiẹ̀ mọ̀ pé ṣé novice ni ẹ́ ni? Ṣé orí kan tó ṣẹlẹ̀ nínú ilé ni? Èyí kí ni competition tó yẹ kó lọ àbí kí ni football ẹ, ó wà cancelled. Ah ah, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mélòó ló fẹ́ kí n sọ? The very first day tí mo ti bí, kí ló ń ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ kàn relura wọn ní ó ń relura wọn. And not for good. Nǹkan burúkú ni, ṣó jẹ́ nǹkan dáadáa ni lójú ẹ̀? And then sọ ansọ náà bí ẹni pé kò understand, kò tẹ̀ fẹ́, you don't want to even reason with me again. Ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ, tó bá ti jẹun bá gbóúnjẹ mi. Má jẹun, màá yó, gbóúnjẹ mi lẹ̀, kò waste.
I can't just be looking like this. Mi ò kàn lè máa wò báyìí. Fèyíṣọgbọ́n is suffering. Èmi dẹ̀ rìn. Mo yan fanda. I am supposed to find means to get her out of that place. But what if Mom finds out I'm trying to help Fèyíṣọgbọ́n? What if she makes matters worse? Do I care? I don't care. No, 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 no. This isn't good for Fèyíṣọgbọ́n. Àwọn èèyàn rò pé Fèyíṣọgbọ́n ti kú ni o. Ẹ wo nǹkan tí mummy mi ti dálẹ̀ báyìí. Ayọ̀mí, see, you have to help Fèyíṣọgbọ́n. I don't care. I will help Fèyíṣọgbọ́n. That is what a brother should do. I don't care the consequences. I need to find a way to get Fèyíṣọgbọ́n out of that place. I cannot allow her suffer. No. No. That is never going to happen.
Ọ̀rọ̀ mi, Olúwa ló yé. Ooh, ọ̀rọ̀ mi. Olúwa ló yé. Ooh, 'cause I know kò sóhun tó le tí kò ní dẹ̀rọ̀.
Ma, we have a first-hand information about possible case of child abuse and human rights deprivation in this house.
Child abuse? In my house?
Torí ẹ̀ la ṣe wá láti wá search
Àbọ̀ ṣí àdírẹ́sì mú wọn lọ. Ṣé lè wà ló yẹ kó mú wọn wá ni?
Ó tí o, ibi báyìí náà ló ń bọ̀.
Ibi náà wá?
Bẹ́ẹ̀ni.
Kí náà wá ṣe?
Ẹ má pretend láti ṣe bíi pé ẹ mọ nǹkan tá a wá fún. A fẹ́ search ilé.
Ẹ search ilé mi? What for? Ẹ search warrant dà.
So, ẹ fún wa láyè.
Mummy, ẹ tí fún wọn ní key yàrá yẹn.
Yàrá ẹ̀ ọlọ́mọ ní kó bá wọn ọmọ yìí. Yàrá bó ni ó ní kí mú kí wà láti gbà oní kọ́kọ́rọ́ ti sọnù.
Madam, please, ẹ má obstruct investigation ọlọ́pàá. Ẹ jọ̀ọ́.
Èmi obstruct investigation
Ẹ jọ̀ọ́, ẹ fún wa ní kọ́kọ́rọ́ yàrá yẹn. Where is
Ayọ̀mí, Ọlọ́run ní kó bẹ́ẹ̀. Ṣé mo mọ ó mọ̀ ń palẹ̀kùn yẹn pé ó ti wà ó ti for long, ó mọ̀ wípé kọ́kọ́rọ́ bẹ́ẹ̀ ti sọnù.
Madam, ẹ má waste time wa. Tí kọ́kọ́rọ́ ẹ bá sọnù, ẹ jẹ́ ká já náà.
Ẹ já.
Ẹ náà.
Inú ilé mi ẹ máa já.
Ẹ ti ń obstruct wa now. We have right to do anything possible.
Ayọ̀mí.
What? Ah! Ẹ wo bẹ́ẹ̀ yẹn ṣe ọmọ. Please help her up. Help her up. Help her up. Ah. Pẹ̀lẹ́.
Ọmọ burúkú, ọmọ ránù, ọmọ ṣàkóṣìbérò. Ẹ pé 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 kó ra yín pé. Kí ló ṣe? Kí ló ṣe? Ó ń pretend ni.
Ó yá náà.
Kí ni?
Ẹ move jàre.
Ọ̀gá, ẹ rọra ṣe mí o, ẹ rọra ṣe mí. Máa fẹsẹ̀ ara mi rìn ní ẹ máa ah, kí ló dé náà? Kí ló dé náà? Family matter wa ni, kí ló dé láti kí ló kàn yín àti bàbá close?
Madam, kí lẹ̀ ń sọ lẹ́nu tí kò dùn yín náà? Family matter yín ni kí ni? Ẹ wo bẹ́ẹ̀ ṣe treat ọmọ náà. Èèyàn burúkú ni yín náà, ẹ ṣọmọ bẹ́ẹ̀ yẹn sọ fún mi pé family matter ni.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ níbí?
Woman yìí bó ṣe treat ọmọ ẹ̀.
Ah, ẹ thank God o. Tẹ bá ìwé máa lọ ọmọ àfẹ́ bí ẹni tí ń lu bàrà ni. Àlùpà kò ní fún lóúnjẹ. Kò ah, obìnrin burú gan o.
Ṣé àwa torí pé ọmọ lé o, ara lù pa àbí?
Officer, má já nǹkan tí a ṣe.
Madam, please, let's.
Ibà kọ́ ni mò ń gbé.
Officer, don't mind Ìgbà tó wá, ó dà pé tenant ní ládùúgbò yìí.
This is my house.
Ó wá tákù mi àbí bẹ́ẹ̀ kọ́?
Tákù yẹn.
Tó bá fẹ́ kọ́ lọ́run kó tákù wọ̀ náà, má tákù mi gbó. Ládàdà sàṣẹ́jọ́ ọmọ alẹ́.
Ẹ fẹ́ pa ọmọ yín ni Ọlọ́run ló rán yín wá.
Ṣé ará àdúgbò ilẹ̀ yìí?
Ibà mò ń gbé, this is my house here. Ilé mi rẹ̀ ń bí, ẹ̀gbọ́n wọn mò ń gbé, wọn lè deny ẹ mọ̀ mí ni.
Ẹ ṣe gan.
Officer, ṣe mo So mo lọ́ta tó pọ̀ ládùúgbò.
Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ jọ̀ọ́, madam.
Follow them.
Ah,
Ẹ má yẹ kí n handle yín roughly o.
Ẹ má handle me roughly o.
Follow them, follow them.
Please cooperate, yeah.
I will follow, don't rough handle me. Ah, what is it now? What have I done?
Thank you.
Ẹ jọ̀ọ́, ẹ kú, ẹ jọ̀ọ́, ẹ kúra yín dà sọ̀rọ̀ dáa.
That's how they will be doing. Ọmọ, ah,
God. Ẹ máa ma sáré. Rọra rọra ń bẹ̀ yẹn o. Easy, easy, yeah, rọra ń bẹ̀ yẹn. Ẹ easy. Okay, yeah.
Lọ sí ẹjọ, ṣó máa wà okay?
Ó máa wà okay.
Ẹ ṣọ́.
Ó máa wà okay. Ẹ calm down. Ọlọ́pàá. Ọlọ́pàá, ṣé report wa?
Report wa, report wa.
Ẹ má worry, a máa attend sí wọn.
Ṣé kí tẹ̀lé yín?
No, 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 má worry.
Madam, kí ló sún yín débi tí ẹ fi ti ọmọ yín mọ́lé tẹ́ ń febi pa?
Ṣọmọ nìyẹn? Ṣọmọ olórí burúkú yẹn lẹ ń sọ? Ọmọ ọ̀ranu, ọmọ téèyàn tí ò yẹ téèyàn bá sùn Tí ọba tó wá jẹ́ pé òun lèèyàn pàdé, ó yẹ kéèyàn tó padà lọ sínú ilé, kéèyàn lọ tún oorun yẹn sùn ni. Ọmọ àbí ìpàbẹ̀wọ̀, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ jábẹ́sì, olórí burúkú, ọmọ òṣì, ọmọ rádaràda yẹn. Ìyẹn ò ń ṣe ọmọ.
Ẹ dẹ̀ sure pé ẹ̀yin lẹ bí?
Èmi ni wọ́n bí. Èmi ni wọ́n bí. Tó bá yẹ pé mo mọ̀ pé irú ọmọ òṣì báyìí ni, ìjọ́ tí mo ti bí ló yẹ kí n ti rọ́pa, kí n ti pàdánù. Ọmọ tó gba ìfẹ́ ayé mi, tó sọ mí sí kólóbó, tó sọ mí sí òò, lè máa ń pè lọ́mọ ọmọ òṣì.
Ẹ dúró, madam, ṣé bẹ́ẹ̀ ṣe wá tì mọ́lé tí ẹ̀ ń febi pa yẹn, ẹ rò pé ìyẹn wà justify?
Ó pẹ́ tó kú dànù, kó kú àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run. Kí ló dé?
Anyway, ẹ jẹ́ kí n sọ fún yín, condition ọmọ yín lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹsẹ̀ kan ayé àti tọ̀run ni. And àwọn doctors jẹ́ ká mọ̀ wípé láti survive ẹ̀, ó slim gan. Bẹ́ẹ̀ni.
Ọlọ́pàá, kí lẹ sọ?
Ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, child abuse and wrongful detention ní count charges ta ní against yín.
Yes, sir.
Tí ọmọ yẹn bá kú, a máa add murder case.
Ah, ọlọ́pàá, ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ọmọ mi ò ní kú, ọmọ tí inú ò ní kú. Mi mọ̀ pé bó ṣe máa rí rè. Mi mọ̀ pé bó ṣe máa rí rè, mi kàn punish ẹ ni.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń tẹ́wọ́ tẹ́ ń tẹ́wọ́, ṣé abiyamọ lẹ́yìn yìí?
Abiyamọ tòótọ́ ni mí.
Ẹ jẹ́ kí n gbọ́ràn. Irú abiyamọ wo ni yín? Abiagba ni irú yín náà.
Ah, I'm not like that.
Ẹ jẹ́ kí n sọ, ẹ fara yín balẹ̀, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín.
Yes, sir.
Tí nǹkan kan bá fi ṣe ọmọ yẹn.
Àì kò ní ṣe. Ẹ ṣàánú mi, ó ṣe ni. Kò ní kú ọ, ọmọ yìí ò ní kú lágbára Ọlọ́run. Lágbára orí bẹ́ẹ̀. Ìgò.
Jẹ́ kí n sọ̀rọ̀, madam.
Yes, sir.
Tí nǹkan bá ṣe ọmọ yẹn, èmi fúnra mi á ti ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà pẹ̀lú yín.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run, ní orúkọ Olúwa, nǹkan kò ní ṣe o, kò ní ṣe mí ẹ̀. Mi mọ̀ pé bó ṣe máa rí ni o.
Mo béèrè nǹkan kan lọ́wọ́ yín lẹ́ẹ̀kan pé ṣé ẹ̀yin lẹ bí, ẹ ní ẹ̀yin lẹ bí.
Abiyamọ ni mí.
Ṣé èèyàn máa ń lọ́mọ burúkú fẹ́kùn pa ni?
Ah, nǹkan tó ṣe ni.
Please, Feyi. Feyi Ṣọgbọ́n. You have to fight. You can't leave me. Definitely not like this. I know that I have not been the best brother. I should have protected you. But I was hanging in between fighting for you or staying loyal to mommy. I should have stopped her. I failed you, Feyi Ṣọgbọ́n. And I promise you that if you give me a chance again, I'll do better.
Yeah, what's all this? What's this? Ah, no, kò possible now. Ah, no, no, no. Jane, let me call him. Let me call him. Ah, this is not possible. This is, ah. No, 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 no.
Hello?
Hello, Ayomi. It's Adamson. What's happening? Kí ló ṣẹlẹ̀?
She's in the hospital.
What? Feyisogbon is in the hospital.
Feyisogbon is very sick. It's so terrible. My mom locked her away. So we rushed her to the hospital because she's very weak. Please, I need your help. I need your help, Mr. Adamson, please.
Okay, you know what? Just stay there. Send me the address of the hospital. I'll get there right now, okay?
All right. Thank you.
All right, bye. Let me change so I get my dress. What happened?
My mom locked Feyisogbon in a room for days.
Your mom did what?
She didn't feed her. She didn't let her go out. I tried all I could to help, but there was nothing I could do. Now she's barely hanging on.
It's fine, Ayomi. Don't worry. She'll be okay.
Thank you.
She's awake and she's very stable now.
Can we see her?
Yeah.
All right, thank you.
Feyisogbon. Feyisogbon, you scared me.
I'm sorry.
This is Mr. Adamson, the photographer. He was the one who took the pictures that went viral.
I was the one that took the picture that went viral. And because the world hasn't forgotten about you, people still believe in you, and they are eager to see you shine. The choice is yours. You have the time to determine how you're going to make use of this opportunity. But I'm here. We are here to help you on this journey.
I just want to make a good name for my family.
And you will.
We will help you with that. You'll make a good name.
Thank you. Look. How's Mom?
She's fine.
She's fine.
She's fine. Sorry, sorry. Sorry.
Sorry.
Thank you.
Ìyọ̀wó tó wá bá mi, ó tó wá kí mi.
Bẹ́ẹ̀ni.
Dáríjì mi.
Ẹ ṣe mí.
Mo ti ṣẹ̀, mo ti ṣẹ̀.
Ẹ má ké mọ́. Ẹ ní láti sunkún. Ṣé rí, ẹ ṣẹ̀ mí rárá. Àti pé mọ́mì mi lẹ jẹ́ ẹ̀. Àti pé Ọlọ́run sọ wípé ìdájọ́ ìyà kò sí lọ́wọ́ ọmọ. Ẹ ṣẹ̀ mí rárá, mọ́mì.
Mo ṣẹ̀, mo ṣẹ̀, mo ṣẹ̀ lẹ́dàá ẹ̀.
Ẹ ṣẹ̀ mí.
Mo ṣẹ̀ lẹ́dàá ẹ̀, dáríjì mi o. Dayọ̀ mi, bá mi bẹ̀ àbúrò ẹ̀, kó dáríjì mi, mi ò mọ̀, mi ò mọ̀. Tí màá mọ̀ pé bó ṣe máa rí rẹ̀ mi ní ṣe bẹ́ẹ̀, dáríjì mi.
Mummy, ṣé ẹ rí, kò sí bá ṣe fẹ́ ṣe, mummy náà lè máa máa jẹ́ títí láéláé. Kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, èmi àti bọ̀dá mi a ti take necessary step láti rí i pé ẹ jáde kúrò níbí báyìí láìpẹ́ rárá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ayọ̀mí.
Àti contact àwọn èèyàn tó máa jẹ́ kí release yín yá.
Ah, fún mi lọ́wọ́ ẹ̀. Ah, ẹbí mọ́tò máa lánàá yìí, ẹ ṣe.
Ọmọ ìbànújẹ́ tí wàá padà dánmọ́ àrídùnnú.
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Ṣáà find a place in your heart to forgive me.
Ọmọ ìbànújẹ́ tí wàá padà dánmọ́ àrídùnnú.
Welcome to Ariago Studio. This is a special session to congratulate and celebrate the star girl in the house. Of course, we all know the star girl, and this is the star girl's brother, Ayomi. And beside him, we have the international photographer, the very person that started the whole thing, the whole processing, and in person of Mr. Adamson. And here we have the star girl's friend, Itunu. Please put your hands together for her. And the star girl herself, Feyi Shogbon. And that is the star girl's mother, our mommy. Please put your hands together. And please, gentlemen of the press, can you please introduce yourselves?
My name is Gabriela. I'm from Blissway Radio Station.
Orúkọ tèmi ni arákùnrin Saheed Babalọlá láti ìwé ìròyìn.
My name is Eniola. I'm from Mibas TV station.
My name is Miss Funke Martins from Sunrise TV.
Wow, you are welcome. And welcome everyone. I know we have questions to ask the star girl herself, Feyi Shogbon. So right now, we'll be asking her questions and she will answer us. Please, Feyi Shogbon, the star girl, the floor is yours. Please put your hands together. Thank you.
Thank you very much. If you're clapping, yes, clap again. Thank you. My name is Feyi Shogbon, and it is such a great honor to be in your midst today. Thank you for having me.
My name is Gabriela. I'm from Blissway Radio Station. My questions are very, very simple, and it goes to us. What's your growing up like? Yeah. And what's your perspective about life?
Oh, my growing up, really, it's not a story I like to tell. Like I always say, I like to put my past in my past. So I'm just going to go straight to my perspective about life. So this is what I tell myself. I say, Feyi Shogbon, life does not actually give a hoot about you. You know, when you ask somebody, they say, oh, life is very good. And then when you ask another person, they will say, life is so unfair. But one thing I want you to take home today is that life is not balanced. I stand here today as a symbol of hope. I want to tell you that it does not matter what you're going through. You, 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 and you, you all have the strength to endure. Thank you.
All right, Miss Feyi Shogbon. My name is Olufunke Martins.
Hi, Funke Martins.
Yeah. So, we'd like to know, what's your story now?
My story now is not different from, I mean, it's not so different from the ones that we know. But I'm here today. The Feyi Shogbon that you know is here today because I choose to let the past be in the past. I didn't let the pain and the hurt that I felt put me in my past. I didn't let that define me. Thank you.
Lẹ́ẹ̀kan sí i, orúkọ tèmi ni Saheed Babalọlá láti ìwé ìròyìn.
Ẹ káàbọ̀ sáàrin wa, arákùnrin Saheed Babalọlá.
Ẹ ṣé. Ìbéèrè mi kò pọ̀ jù rárá. Ẹ jọ̀ọ́, kí ni àwọn advice tí ẹ ní fún àwọn youth? I mean, kí ni àwọn ìmọ̀ràn tí ẹ ní fún àwọn ọ̀dọ́?
Ìmọ̀ràn mi sí àwọn ọ̀dọ́ kò pọ̀ rárá. Ó ní pé ká má sáré kọjá kádàrá. Ẹ má jẹ́ ká sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Don't let your circumstance turn you into something that you are not. Stay strong, hold on to hope, and believe that your life can and will get better. Don't run away from home. And by home, I mean don't run away from your loved ones for whatever reason that it is. And that will be all for now.
Are you sure you can cope here? Because it's not an easy environment for girls.
Wọ́n sọ níbi kí n máa gbọ́ ọ lọ.
Wo ohun tí mo sì wá gbọ́n ọ̀nà.
Mo fẹ́ gbé tán, mo fẹ́ fẹ́ bí ìyàwó.
Ìjìdé. Abẹ́rẹ́ obìnrin tó fẹ́ mọ̀ sí bí ọkùnrin.
Ṣẹ̀dẹ̀ rí léèwé tí mo wà yìí, ibẹ̀ ni màá ti parí. Kò sì sí nǹkan tẹ́yin mẹ́tẹ̀ẹ̀ta lè ṣe sí.
Balùwẹ̀ rẹ tó lóun ó dòdò, ojú wa ni ó ṣe.
Tí ọmọbìnrin bá ní pé òun fẹ́ kàwé, ó yẹ ká gbà á láyè ní.
Tó má dé sanwó yẹn.
Ọba, ẹ dákun, èmi èso oníranù o. Ibo lẹ ti rówó?
Ohun tó bá tó ṣe nínú ẹ̀kọ́ rẹ̀ kò fi ṣe.
A ní kọ́ ọmọdé má dẹ̀tẹ̀ tó bá ti mọ̀ kó lè dá gbogbo.
Ilé tí kò lọ fẹ́ yà, ọ̀ lọ́rọ̀ gbọ́.
Obìnrin tó bá ti kàwé jù, ẹnu rẹ̀ ká wọn.
Ìwọ máa wò ó tí ẹ. Ẹ̀yin obìnrin ìlú náà, ẹ tún kọ̀yìn sí mi.
A kọ̀ mọ́ ọ lọ.
Ó dìgbà. Ẹ má bínú o, ẹni tẹ́ ẹ gbé wálé lálẹ́ àná, ṣé wọ́n ti lọ?
Kí n tiẹ̀?
Wọ́n máa ń bá ẹ wí káyé ẹ lè dára ni.
Sọ fẹ́ gbọ́, Adébímpé lọ́lẹ̀ ọkọ.
Fún mi ṣe ń kọ́.
Olóòkú kó wà ní bedroom. Ẹ jẹ́ kí n lọ pè é.
Ṣé ẹ tún jáde ni?
Ewo ń tiẹ̀? Ṣé oníṣẹ́ tó fẹ́ gbé fún mi ni?
How can I help you? I have a message from the principal to some students.
Why? All right, Funmise, Lanre, Ashabi. Principal want to see three of you now.
Bóyá kò tètè sọ fún mi nsìn, tó bá mọ̀ pé o lè lọ sí yunifásitì, o ò mọ̀ kankan, kò sí kankan lórí ẹ̀. Kó jókòó tí mọ́mí ẹ̀ kó máa kọ́ṣẹ́ télọ̀.
Gbogbo òwe tọmọbìnrin bá kà náà, ilé ìdáná ni ó parí rẹ̀ sí. Èmi ò lówó tí mo fẹ́ máa súnná mọ́ o, kò jù bẹ́ẹ̀ lọ.
Why should it be me? Why it always me? Why I'm so unlucky? Why should it be me? Why it always me? Why I'm so unlucky? The chances of life, I don't know. Oh, ayọ̀ ló gbẹ̀yìn, yeah. Ọmọ ìbànújẹ́ tí wàá padà dánmọ́ àrídùnnú. Ó dẹni ayé ń fẹ́, ó dẹni ayé ń wá. Ayọ̀ ló gbẹ̀yìn o.
Ayọ̀ ló gbẹ̀yìn o, ayọ̀ ló gbẹ̀yìn, yeah. Ó dọ̀lú ọmọ, ó dàrí dùnú, ó dẹni ayé wá.